Ìyàtọ̀ tó wà nínú ilé kọjú sí mi kọjú sí ẹ àti ilé flat ó pọ̀ lóríṣiríṣi. Ìyàtọ̀ àkọ́kọ́, òun náà ni ìyàtọ̀ nípa pé kí nǹkan kéèyàn ní àṣírí àti ètò ààbò ó wà fún àwọn tó wà ní flat ju àwọn tó wà ní kọjú sí mi kọjú sí ẹ lọ. Àṣírí oríṣiríṣi tí ò yẹ kó hàn síta, tó bá jẹ́ pé ilé kọjú sí mi kọjú sí ẹ ni, ẹ máa máa rí àṣírí oríṣiríṣi. Bẹ́ẹ̀ bá ṣe sùn, bẹ́ẹ̀ ṣe bátẹ́gùn bá ti fẹ́, kọ́tìnì yín fẹ́ báyìí, oríṣiríṣi ní tó ń ṣẹlẹ̀ nílé máa rí. Ṣùgbọ́n ilé flat, kò sí nǹkan tó jọrú ẹ̀. Kẹ́ ẹ só fẹ́ nú ilé yín, kò sẹ́ni tó fẹ́ mọ̀. Kẹ́ ẹ forí dólẹ̀ nú yàrá yín, kò sẹ́ni tó fẹ́ mọ̀. Ṣùgbọ́n nílé kọjú sí mi kọjú sí ẹ, ariwo ọ̀tẹ̀ oríṣiríṣi nǹkan kan oríṣiríṣi nǹkan ló máa ń ṣẹlẹ̀, pàápàá jùlọ ìjà lónìí, ìjà lọ́la, tí irú ẹ̀ ò dẹ̀ sí nílé flat rárá.
Ìyàtọ̀ tó wà nínú ilé face me I face you pẹ̀lú flat. Àwọn ìyàtọ̀ yẹn pọ̀ gan. Because ní inú flat, kí n kọ́kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú flat. Nínú flat, privacy gidi máa ń wà láàárín ìdílé. Gbogbo nǹkan tí wọ́n bá ń ṣe ó máa wà láàárín àwọn nìkan. Kò ní sí pé ìyá lágbájá kan ọmọ ẹ ti yàgbẹ́ síbì kan àbí ìwọ ló kàn kó fọ toilet. So wọ́n á mọ̀ pé gbogbo nǹkan tó fẹ́ ṣe inú ìdílé yẹn ló wà. But tá bá ń sọ̀rọ̀ nípa face me I face you, ìjà ojoojúmọ́ ni. Ìgbà yẹn lẹ máa mọ̀ pé ìyá kinní kan ọmọ ẹ̀ ló tọ̀ síbì kan, ọmọ kinní kan ló tọ̀ síbì kan, ìgbà kan ó kan. So gẹ́gẹ́ bí èmi o, èmi prefer ilé flat than ilé tó jẹ́ face me I face you.
Àkọ́kọ́, àwọn tó ń gbé ní three bedroom flat, wọ́n máa ní ìfọkànbalẹ̀, like kò ní sáriwo ńbẹ̀, kò ní sáwọn neighbor púpọ̀ tó máa disturb wọn. Àwọn tó ń gbé ní face me I slap you, àwọn máa ń pọ̀ ńbẹ̀ gan, máa ń dàbí barracks ni. Kò ní sí kíní ńbẹ̀, kò ní sí private life níbẹ̀. Ẹlẹ́ẹ̀kejì ni pé like tí èèyàn bá ń lọ síbi iṣẹ́ láàárọ̀, tí èèyàn bá ń kánjú lọ síbi iṣẹ́ nísìnyí tó bá fẹ́ wẹ̀, ó lè já sínú bathroom kó dẹ̀ sáré wẹ̀ ní ilé three bedroom flat. But nílé face me I slap you, ó máa pẹ́ ńbẹ̀, ó lè tó bí ẹni tó fẹ́ wọ BRT. Ìkẹta ni pé ilé three bedroom flat ó wà more secure, as in any kind person kò lè wọnú ẹ̀, ẹnikẹ́ni lè wọnú ilé three bedroom flat. Ilé three bedroom flat. Ṣùgbọ́n ilé face me I slap you, anybody ló lè wọ bẹ̀, anybody lè jáde ńbẹ̀.
Ẹ káàsán, well, orúkọ mi ni Confidence Ajayi and ìyàtọ̀ tó wà láàárín ilé face me and face you. Well, ìyàtọ̀ tó wà láàárín ẹ̀ pọ̀ jàǹtìrẹrẹ tá lè máa dárúkọ. But mo fẹ́ mú láti ibi àwọn ọmọ because àwọn ọmọ wa, ẹ mọ̀ oríṣiríṣi, ó ní bí ìyá A ṣe máa tọ́ ọmọ ẹ̀ sí, ó dẹ̀ ní bí ìyá B náà ṣe máa tọ́ ọmọ ẹ̀ sí. So in a situation whereby ìwọ ń tọ́ ọmọ ẹ̀ kó lè dáa and the other woman ó kàn ń tọ́ ọmọ ẹ̀ just pé ká kọ̀ ṣáà tọ́ ọmọ kó má dàbí ẹni pé a tọ́ ọmọ, and you feel like pé o fẹ́ tọ́ ọmọ in a right way, but eventually kò sí báwọn ọmọ ò ṣe ní mingle pẹ̀lú neighbor. So from there wọ́n lè máa kọ́ ẹ̀kọ́ tí ò dáa. But nínú ilé three bedroom flat, ìwọ, ọkọ ẹ̀ àtàwọn ọmọ ẹ̀, nǹkan tó bá fẹ́ ló máa bá ẹ fẹ́, nǹkan tó bá fẹ́ ló máa kọ́ wọn. So kò dìgbà tó bá lọ sílé neighbor. In fact, tó bá fẹ́ lọ sílé neighbor, ó ti ń kọjá àyè ẹ̀ nìyẹn yẹn lọ bẹ́ẹ̀. Tó bá tún wá ń sọ̀rọ̀ nípa àwọn ìyá wa náà, ẹlòmíì tí ò fẹ́ ṣèké, not èké per se, tí ò fẹ́ ṣe pé mo fẹ́ gbọ́rọ̀ ọlọ́rọ̀, mo fẹ́ wọ́n ní wọ́n sọ pé ìwọ ló sọ wípé èmi ni mo sọ pé èmi mo wá fi kún pé àwọn ìyá yẹn bẹ́yẹn bẹ́yẹn, nǹkan bẹ́yẹn máa ń lead ilé face me and face you máa ń lead èèyàn sí kéèyàn ṣe èké. So and tó dẹ̀ máa ń di ariwo. Ẹlòmíì dẹ̀ ní ìkanra, àwọn ìyá kan ní ìkanra, ẹ wá gbọ́ ìyá alágbájá, ẹ má gbẹ́rù mi síbẹ̀ yẹn, ẹ má jẹ́ kẹ́rù yín kò dẹ̀ sí bá ṣe ní kanra wa nílé face me and face you. But nílé three bedroom flat, ìwọ àtọkọ ẹ̀, níbi tó bá gbé gbogbo ẹrù ẹ sí, ibẹ̀ náà lọ́ máa ti bẹ́ẹ̀ bá. So I feel pé ìyàtọ̀ tó wà láàárín ẹ̀ pọ̀, kọ́lọ́run kó ṣàṣàánú wa náà.